Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run gangan nìyẹn. Bíbélì sọ wípé nígbà tó rí ọ̀pọ̀ ènìyàn, ó gorí òkè lọ, ó bẹ̀rẹ̀ sí í ya ẹnu rẹ̀ láti kọ́ wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé orúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tí a ní ní òwúrọ̀ yìí láti lè wọnú ọ̀rọ̀ yín lọ. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti wá kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, àwa tá à ń sọ̀rọ̀, ẹ máa ń fún wa ní ohùn, ẹ máa ń fún wa ní òye àti ọgbọ́n láti ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yín. Àwa tá a sì ń gbọ́ náà, ẹ máa ń là wá lójú. Olúwa, béèrè lọ́wọ́ yín pé bákan náà ní kẹ́ ẹ ṣe lówùúrọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbàdúrà pé okun àtagbára tó ń fi iná ọ̀rọ̀ yín ṣe bùgbé, a gbàdúrà pé kó jẹ́ tiwa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A sì wà nínú ìwé Matthew. Ẹ já lọ sí ìwé Matthew orí 4. Ìwé Matthew orí 4 ẹsẹ̀ 24. Ẹ já kà ó ní pé òkìkí rẹ̀ sì kàn yí gbogbo Síríà ká. Wọ́n sì gbé àwọn aláìsàn tí ó ní onírúurú àrùn àti ìrora wá sọ́dọ̀ rẹ̀, àti àwọn tí ó ní ẹ̀mí èṣù, àti àwọn tí ó ń sínwín, àti àwọn tí ó ní ẹ̀gbà, ó sì wò wọ́n sàn. Nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ nípa bó ṣe jẹ́ pé ìwòsàn ó wà lára iṣẹ́ ìránṣẹ́ Jésù. Ìyẹn ni pé tá a bá sọ pé iṣẹ́ tí Jésù ń ṣe, ìwòsàn pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a sọ wípé Jésù Kristi, àwọn nǹkan tó ń ṣe kó fẹ́ lo àwa náà fún, àti wípé nǹkan tí Jésù ń ṣe nígbà tó wà láyé yìí, ó fẹ́ kó jẹ́ wípé bígbà pé àwa onígbàgbọ́ nínú rẹ̀, àwa ni arọ́pò òun ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ nínú ìwé Máàkù, ó ní pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Ó sọ nínú ìwé Jòhánù gẹ́gẹ́ bá a ṣe tọ́ka sínú ẹ̀kọ́ tó kọjá, tó sọ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú òun, wípé iṣẹ́ tí òun ń ṣe ni irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe. Àti ó tiẹ̀ sọ wípé iṣẹ́ tó tiẹ̀ jù wọ́n yẹn lọ ni ẹni yẹn ó ṣe. Nítorí náà nínú ẹsẹ̀ tá a kà yìí, a rí i pé nǹkan kan náà ló ṣẹlẹ̀ sí Jésù. Ẹ rí i pé nígbà tí àwọn èèyàn rí iṣẹ́ ìyanu ní inú iṣẹ́ ìránṣẹ́ Jésù, èèyàn pọ̀. Ẹ wo ẹsẹ̀ yẹn, ó ní pé òkìkí rẹ̀ sì kàn yí gbogbo Síríà ká. Ó ní òkìkí rẹ̀ kàn. Nítorí náà kí ló mú òkìkí wá? Iṣẹ́ ìyanu tó ń ṣe. Wọ́n wá gbé oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn aláìsàn, wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn tó ní àrùn oríṣiríṣi. Bíbélì sọ pé ó sì wo gbogbo wọn sàn. Nítorí náà tí Jésù Kristi tó bá rí ọ̀pọ̀ ènìyàn, kí ni Jésù máa ń ṣe? A sọ pé iṣẹ́ ìyanu mú ọ̀pọ̀ ènìyàn wá. Nítorí náà tí Jésù bá rí ọ̀pọ̀ ènìyàn, kí ni Jésù máa ń ṣe? Ṣé ó máa ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí ó sọ pé Pétérù, Áńdérù, Jòhánù, ó yẹ wá? Ṣé rí bí èèyàn ṣe pọ̀ tó yìí? Èló lẹ lè rí wípé a lè rí kójọ náà báwọn èèyàn ṣe? Èrò ti pọ̀ o. Tá bá tiẹ̀ jẹ́ pé bóyá hundred hundred naira lágbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan bí wọ́n ṣe pọ̀ tó yìí, ẹ mọ̀ pé owó ńlá ni. Káwọn Pétérù náà sì sọ pé, ah, Olúwa wa, òótọ́ ni o, tá bá tiẹ̀ ₦100 kéré, tá bá ní pé ká gba bíi ₦500 lọ́wọ́ wọn, bí èrò ṣe pọ̀ yanturu yìí, ah, owó yẹn gan ránṣẹ́ ránṣẹ́ lọ́wọ́ ìjọ tá a ti fẹ́ kọ́, a lè rí ìjọ yẹn kọ́. Gbogbo wa mọ̀ pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí òun ṣe ìhà tí Jésù ń kọ sí ọ̀pọ̀ ènìyàn nìyẹn. Mi ò sọ pé bóyá kò tọ́ láti sọ pé kí àwọn ènìyàn kí wọ́n fi owó ránṣẹ́ ránṣẹ́ lọ́wọ́, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni wípé nígbà tí èrò pọ̀, nǹkan tí Jésù ṣe, ó fi ìfẹ́ Ọlọ́run hàn, ó fi ọkàn Ọlọ́run hàn sí àwọn ènìyàn. Kí ni Jésù ṣe? Ẹ jẹ́ ká lọ wo ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 1 sí 2. Ó ní nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, ẹ má gbàgbé pé kí la sọ pé ó mú ọ̀pọ̀ ènìyàn wá? Iṣẹ́ ìyanu ló mú ọ̀pọ̀ ènìyàn wá. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí ìyẹn ti ṣẹlẹ̀, tí àwọn èèyàn ti rọ́ wá, ó ní nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, kí ló ṣe? Ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá, ó sì ya ẹnu rẹ̀, ó sì ń kọ́ wọn. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nìyẹn. Bíbélì sọ pé ó ya ẹnu rẹ̀, ó sì ń kọ́ wọn. Ìgbà kan wà tó jẹ́ pé mo ṣe àyẹ̀wò gbogbo àwọn iṣẹ́ ìyanu tó wà nínú ìwé ìṣe àwọn àpòstélì, wípé ṣé báyìí náà ló ṣe rí nínú Iṣẹ́ ìránṣẹ́ àwọn àpòstélì Kristi. Mo wá ṣàyẹ̀wò ẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan. Mo rí i pé ẹ lè rí ìgbà kankan tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ tó jẹ́ wípé àbájáde rẹ̀ kò ń ṣe wípé bóyá àwọn èèyàn gbàgbọ́ nínú Kristi, tàbí bóyá àwọn àpòstélì tí a ti ọwọ́ wọn ṣe iṣẹ́ ìyanu yẹn, bóyá ó fún wọn ní àǹfààní láti wàásù ìhìnrere Kristi. Ìkànnù méjèèjì ó ṣàṣẹlẹ̀ lẹ́yìn iṣẹ́ ìyanu yẹn, yóò tẹ̀lé iṣẹ́ ìyanu yẹn. Nínú kó yẹ kí wọ́n ní àǹfààní láti wàásù, kí iṣẹ́ ìyanu yẹn fún wọn ní àǹfààní láti wàásù ìhìnrere Kristi, tàbí kí àwọn èèyàn rí iṣẹ́ ìyanu yẹn kí wọ́n sì gbàgbọ́ nínú Kristi. Ìyẹn ni wípé kò ń ṣe iṣẹ́ ìyanu yẹn gangan níbi tí Ọlọ́run ń lọ lórí ọ̀rọ̀ iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu yẹn ó fi ń pe èrò sọ́kọ̀, ó fi ń pàkíyèsí àwọn ènìyàn ni. Ṣé àwọn pé tó bá yẹ pé ẹnu lásán lèèyàn fi ń sọ, tó ń sọ, tó ń sọ, tó ń sọ, nígbà tó bá yá yóò sọ àwọn èèyàn, àwọn èèyàn ní sọ, ọ̀hún ní yábẹ̀ mọ́. Ṣùgbọ́n tíṣẹ́ ìyanu bá ń ṣẹlẹ̀, èrò pọ̀, wọ́n máa rọ́ wá. Nípa bẹ́ẹ̀, àwọn tí ò fẹ́ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ yẹn. Nítorí náà, ipa tí iṣẹ́ ìyanu ń kó nínú iṣẹ́ ìránṣẹ́ ìwàásù ìrere Kristi nìyẹn. Nítorí náà, onígbàgbọ́ tàbí ìránṣẹ́ Ọlọ́run tó bá ń wàásù, ó gbọ́dọ̀ mọ̀ wípé èròǹgbà Ọlọ́run kò ń ṣe pé kí iṣẹ́ rẹ̀ ó parí sí iṣẹ́ ìyanu. Tí iṣẹ́ ìyanu bá sá ti ṣẹlẹ̀, bóyá àwọn èèyàn gba ìwòsàn ni o, tàbí Ọlọ́run fọwọ́ tọ́ àwọn ènìyàn, ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ó parí sí. Torí pé nǹkan tá a fi ń pe èrò wá nìyẹn sínú ìjọ wá, sínú ìjọ wa. Ṣé ogun ayé ni òun kojú? Ọlọ́run ó wá ojútùú sí ìṣòro rẹ. Ṣé òwò rẹ ni ò máa lọ déédéé? Àbó ò ní ìgbéga lẹ́nu iṣẹ́ ni? Ṣé ayé ló ń lé ọ ni àbí ọ̀tá ló ń lé ọ? Nítorí náà, àwọn nǹkan tọ́lọ́run ó sáà ṣe nínú ayé wọn yẹn, bọ́lọ́run ó ṣe fọwọ́ tọ́ ayé wọn, ó ní nǹkan tá a máa ń sábà sọ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn, ìgbésẹ̀ kìíní lásán nìyẹn. Ìyẹn ni wípé kò àti ìsọ nípa nǹkan tọ́lọ́run fẹ́ ṣe gangan. Nǹkan tọ́lọ́run fẹ́ ṣe gangan ó ní wípé láti pàkíyèsí wọn sí àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n ó lè di ẹni ìgbàlà, tàbí tí wọ́n bá ti di ẹni ìgbàlà, kí wọ́n ó lè dàgbà sókè nínú Kristi. Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run gangan nìyẹn. Bíbélì sọ wípé nígbà tó rí ọ̀pọ̀ ènìyàn, ó gorí òkè lọ, ó bẹ̀rẹ̀ sí í ya ẹnu rẹ̀ láti kọ́ wọn, láti kọ́ wọn. A ó sì rí i pé àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n ti kọ́ ìyẹn lára Jésù. Bó la ṣe mọ̀? Ó ní wípé tá a bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, a ó rí wípé níbẹ̀ nígbà tí ohun ìyanu ṣẹlẹ̀, bí ẹ̀mí mímọ́ ṣe sọ̀kalẹ̀ ní ọjọ́ yẹn, tí wọ́n rí wípé àwọn ènìyàn bẹ́ẹ̀ sì fi èdè tuntun sọ̀rọ̀, tí wọ́n rí wípé wọ́n ń sọ àsọtẹ́lẹ̀, tí wọ́n rí wípé iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ ti ara, kò ń ṣe nǹkan ti ara, kò ń ṣe ọgbọ́n orí ènìyàn ló lè ṣe lè wípé Ọlọ́run, ó kí ọwọ́ Ọlọ́run lélẹ́yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo wọn péjọ. Ìyẹn ni pé nǹkan tó Ọlọ́run fẹ́ fi iṣẹ́ ìyanu yẹn ṣe, tó fẹ́ fi nǹkan ìyanu yẹn ṣe, Ọlọ́run ti ṣe. Ìyẹn ni pé ó ti rí pé gbogbo wọn péjọ. Iṣẹ́ onígbàgbọ́ tàbí ìránṣẹ́ Ọlọ́run òun wá ní láti ṣe kí ni o, láti wá ya ẹnu rẹ̀ láti wàásù gẹ́gẹ́ bí Pétérù ṣe ṣe. Bíbélì sọ fún wa wípé Pétérù dìde láàrin àwọn ọmọ ẹ̀yìn, ó wá láti wàásù ìyìn rere fún àwọn èèyàn. Débi wípé nígbà tí ó wàásù ìyìn rere yẹn tán, àwọn èèyàn náà ń bi léèrè pé kí wá ní kí àwa ó ṣe. Ó wá ní pé ẹ ronúpìwàdà kí a sì baptisi yín lórúkọ Jésù, wípé ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà ó lo àǹfààní wípé nǹkan ìyanu ṣẹlẹ̀ láti wàásù fún wọn. Gbogbo ẹni tó bá ti máa ń gbọ́ mi ti pẹ́, mo máa ń sọ tí n bá ti sọ̀rọ̀ nípa ìwàásù ìyìn rere wípé tí iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀ tàbí tí ìdáhùn àdúrà bóyá gbàdúrà fún èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí Ọlọ́run tí wọ́n sì rí ìfọwọ́tọ́, tí a bá lo àǹfààní yẹn láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bí ìgbà pa kan fi nǹkan yẹn ṣòfò ni. Nítorí pé nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe gangan, ẹ rí i pé téèyàn bá ń nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, bí ẹni tó ń wá ojú Ọlọ́run ni. Ṣùgbọ́n tó bá yẹ pé iṣẹ́ ìyanu tàbí ìdáhùn àdúrà sí nǹkan kan pàtó ó ní nǹkan tá à ń retí, bí ẹni tó ń wá ọwọ́ Ọlọ́run yẹn ni pé nǹkan tọ́lọ́run lè fún yàn, nǹkan tọ́lọ́run fẹ́ fún yàn ni ẹni yẹn ń wá. Ṣùgbọ́n àwọn tó ń wá Ọlọ́run gangan, àwọn tó ń wá ojú Ọlọ́run ni, tí wọ́n sì ń tẹ́tí sí nǹkan tí Ọlọ́run fẹ́ sọ. Nítorí náà irú ẹni bẹ́ẹ̀ kì í jẹ́ irú àwọn bẹ́ẹ̀ wọn, ẹ̀kọ́ Bíbélì ò kì í sú wọn. Wọn kì í sọ pé kí ni àti ń gbọ́ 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 àti ń kà kà kà. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ bẹ́ẹ̀ náà ò sì mọ Ọlọ́run lọ títí. Nítorí pé ẹni tó bá mọ Ọlọ́run á fẹ́ láti máa gbọ́rọ̀ ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde.
Jésù lolúwa, ẹ ṣeun.